Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
My darling.
Sorry.
Auntie Da.
Adégbọ̀rọ̀ yẹ o, alábàámi ọkọ̀ ya o. Ẹ̀gbọ́n ní tóbi bẹ́ẹ̀ ni àforógbò alábàámi ọkọ̀ ya. Kúta tí ọkùnrin ogun o. Kábíyèsí àìní ìbà lọ́dọ̀ rẹ̀ ká tó lọ.
Torí ẹ̀ wọ́n jíire lóko lé. Àfọ̀rẹ̀mọ̀jọ́ jí tiẹ̀ ní sàárẹ̀. Ayégún jíire jù bẹ́ẹ̀ lọ. Ó ti rí ọlọ́dún ní Maria tẹ̀mí ìtòwó tọmọ pẹ̀lá ní kú balẹ̀ ọ̀rọ̀. Ikú ní filẹ̀ ṣòde, àrùn ní filẹ̀ ṣòde. Àwọn ọmọ tó bí òní kú. Ìwọ náà ní kànú lẹ́yìn ọmọ lágbára lọ́wọ́ ọba. Wàá wá gbé bí olúgbógbó tí í gbó. Wàá gbé bí olúgbòǹgbò tí gbò. Wàá gbé bí ẹ̀gbà kan àgbà kan tó fọmọ owó sóde ọ̀run òwú yọ títí òwú yọ kiri. Àyìndé, kò sí bó ṣe lè pẹ́ nílé ayé yìí tó. Ó ní mọ̀ sàré ọmọ òkú tó di kó lọ.
Sọdún ní ọ̀sẹ̀ tẹ̀mí ìtòwó tọmọta ìdíkù balẹ̀ wọ̀rọ̀. Wàláyé ìdíkù onílé gbà wọ́lọ́ mi. Àpò ewu ń tọrọ àdàgbà kóṣù tó ṣe. Ìrànlọ́gẹ̀mọ èékú mọ̀jẹ̀sí. Àní gbọ́kú ọkọ̀ o àìdè. Àní gbọ́kú àdá. Àní gbọ́kú ilẹ̀ àti kókó. Àkàlà òní sọ láì lẹ́gbẹ̀rún ọdún láyé. Alábàáyé o. Àìní ọmọ gómìn kò sì kà. Bàbá yìí ní kò fẹnu rẹ̀ wúre lé bàbá tó bí ọlọ́mọ Àyìndé Wàsíù ní.
Àyìndé o! Àyìndé o! Arábàbí ló kí o ṣe bọ̀. Àyìndé lẹ́kì ẹ̀ mọ́ òkúrọ̀. Àyìndé ọmọ ọmọ àlímọ́ṣẹ́ bí wọ́n ní pé fàìdé lọ́wọ́ máa fi jípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Bámi ò máa dẹ́gbọ̀rọ̀ yẹ o. Ọmọ gbẹ́gbẹ́ bí báńkì bàbá ẹ̀yìn ẹ̀yìn lọ́ máa ṣàlè jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. Bọ́bá délé yẹn àyàkúnlé wọn jaburata. Ọmọ akẹ́ni gbọ́kẹ́rù ọba ọ̀nà. Ọmọ òwì pé mẹ́fà ní ṣù Ìjẹ̀bú, méjì jíjẹ, méjì títà. Òṣèlú kún bàbá yìí fi méjì tó kù bọ́ ọmọ agbègbè.
Ọmọ jẹjẹ ní wàsà. Ọmọ jẹjẹ ní wàsà. Ọmọ bínú kọ́ tóbi ìfọ́sí kà bẹ́kọ́ fẹ̀nu ara rẹ̀ wúre lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ tó ní ọlọ́rọ̀ ọmọ òkú mọ́dẹ̀dẹ́. Oko ń bẹ lẹ́pẹ́, ó dùn joyin. Ẹ̀lẹ́bálẹ̀ ń bẹ lẹ́pẹ́, ó dùn joyin. Ìgbà tí mo dápẹ́ lẹ̀.
Ọmọ mẹ́tọ̀ máa wù jálẹ̀. Àdúgbò àdúgbò pé iye yẹ mọ́nàbí òkòkò máa bẹ̀ tí bẹ̀ yàwó èyí kì í gbìrì. Agbọ́dọ̀ ọ̀hún àyíká o, onílé pẹ̀tẹ̀ nílé o, ọ̀dọ́nà pẹ̀tẹ̀ lọ́nà. Bàbá rẹ̀ náà pẹ̀tẹ̀ wọn lójú ní ọba. Ọmọ ẹ̀pẹ́ máa lárọ̀, mọ̀ òkú mọ́dẹ́dẹ́, ọmọ ṣukuṣuku ẹja, ọmọ wọlé ìjẹja, wọlé ìwúyẹ. Àìdá ẹni ọmọ àyíká o.
Àyìndé o! Sọ̀rọ̀ báyìí lọ́mọ ẹ̀lúkú mẹ́tẹ́mẹ́tẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́mẹ́tẹ́. Ẹ̀yin lọ́mọ lúmọ̀lẹ̀ àfẹlẹ́jà. Ó mọ̀ wípé ọjọ́ tí bàbá yín bá ṣọdún ẹ̀lúkú, ọmọ kékeré ò gbọ́dọ̀ sunkún ọmú, àgbà wọn ò gbọ́dọ̀ lọ́tà kìí, alágbàkún yan wọn ò gbọ́dọ̀ kúrò poro, tó bá kúrò poro, òrò.
Àyìndé o! Ọ̀yọ́ sàámi òun tẹ́ ẹgbẹ́ mi òun káwọn ẹni bú oníyàlúmọ̀ kìkì omi kìkì ọ̀kadà. Èèyàn tó bá dẹ́pẹ́ ọ̀hún kọ́, Àyìndé ṣùkúṣùkú ẹja ni kò fi sí wọn lẹ́nu. Èèyàn tí ó bá bọ́ dẹ́pẹ́ ọ̀hún, egun ẹja lásán ni ó gbélé wọn lọ́wọ́. Ọmọ èkuru sẹ́ńbẹ́, ẹ̀kẹ́tẹ́ ń bẹ́ yìí. Èyí onírànà èkuru, kó rà rò ẹ̀tẹ̀, kó má bá wọn dẹ́kun tẹ̀ pé ọmọ èkuru.
Adékọ̀rọ̀ yẹ o. Ṣàngó kì í dóbi ẹ̀yà fọ́rọ́gbó. Ọkọ̀ Manuela, ọkọ̀ àyíkẹ́dẹ́kun ò wá borí ẹ̀sìn bí bàbá mi.
Òbí ìdádùn ni ara lòlò olóore ọmọ aláró tó lẹ́sẹ̀ ọyẹ pápá ìyàtọ̀.
Yéé! Àyìndé Adé o! Sọmọ bábí bá tún kí bàbá ẹ̀yìn òbí ń já ní yàrá lòdò ọ̀yà olúbísí ọmọ gbélé mi á lọ ẹ̀ṣọ́ mi yẹ kápá máa fa mu ṣe lù. Ọmọ nílòdò, bámi nílòdò, lẹ́ẹ̀ nílòdò ọmọ mo ṣe fún lọ́lọ́ mo mú pẹja ọ̀tẹ̀ tí a rí kọ̀ọ̀kan mú yéyé. Òbí wẹ̀ lódò, gbogbo ọmọdé yọwọ́ ṣẹ. Wọ́n lóbi tèmi ni ó gbọ́, òbí tèmi ni ó gbà. Ará àlọ́ ògbó, ará tápá máa ya ègùn àjà tó gbajúmọ̀ lóru sáńgbẹ́tọ́, tápà tó gbajúmọ̀ lóru kùrù lágbo ọ̀yà.
Ìyá mẹ́lú gúdú ni wọ́n ọkà lábẹ́ àjọ mẹ́lẹ́gà gbọ́rọ̀ ní kútú èyí. Ìgbà ètò wọ́n bá fi dẹ́dọ̀ méjì dá. Egúngún bàbá yìí kanlẹ̀ ó Ọ̀run ìgúnnú ló bá lẹ́sẹ̀ odò. Bí ẹ bá gbọ́ dàlò dàlò, ogun Olúbísí nílé. Bí ẹ bá gbọ́ dàlò dàlò, ogun Olúbísí nígbàlẹ̀ ẹ̀bọ̀. Ọmọ àgbékáyà gorí ẹṣin.
Ọmọ Olúbísí ọmọ ẹranko yáyọ tẹ̀tẹ̀ ara lódò lórí ọmọ káórí ẹ̀sìn. Ayì lóbìnrin àgáké. Ọkọ mi lónìí àrígbà lọ́dọ̀ rẹ̀ ká tó máa lọ máa dún máa dé máa dún.
Òkìjà lọ́dọ̀ ọ̀kadà láyé Olúbísí ọmọ aláró tó lè sìn ẹ̀sọ́ yẹ ẹ̀yẹ lápá ọmọ àbàkùnfẹ́. Ẹ wà pé àṣà aláàdọ́gba ọmọ
Space, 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 space.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.